Ẹ dìbò fún mi, èmi ni mo kúnjú òṣùwọ̀n jù láti mú Nàìjíríà délẹ̀ ìlérí, Tinubu ló sọ bẹ́ẹ̀. Olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nínú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti júwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó kúnjú òṣùwọ̀n jù lọ láti tukọ̀ Nàìjíríà wọlé ìlérí lẹ́yìn sáà ààrẹ Muhammadu Buhari. Tinubu ló sọ̀rọ̀ yìí lásìkò tó gbé ètò ìpolongo ìbò rẹ̀ wá sílùú Àkúrẹ́ tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo, èyí tó wáyé ní ibùdó òmìnira MKO Abiola lágbègbè Ọjà Ọba lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ keje oṣù kínní ọdún yìí. Jagaban ní táwọn ọmọ orílẹ̀-èdè yìí bá ń fẹ́ àyípadà sí rere, ogún ìbí àti ọjọ́ ọ̀la tó dára fáwọn ọmọ wọn, ó ní kò tún sọ́nà àbáyọ míì tó ju pé káwọn èèyàn fi ìbò gbé òun wọlé sípò ààrẹ lọ. Ó ní tá a bá ń sọ̀rọ̀ nípa Àtíkù Abubakar tó jẹ́ olùdíje sípò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Tinubu júwe gbogbo ìgbòkègbodò igbákejì ààrẹ nígbà kan rí ọ̀hún bíi ẹ̀tàn lásán nítorí pé kò ní àmúyẹ kankan tó fi lè tún Nàìjíríà ṣe tàbí kó mú un bọ̀ sípò. Ó ní táwọn èèyàn bá lọ́ọ́ ṣe àṣìṣe láti fi ìbò wọn gbé ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Adamawa náà wọlé sípò ààrẹ, gbogbo ogún ìbí wọn ni yóò lù ta ní gbàǹjo láì ní rí nǹkan gidi kan pàtó tí yóò fowó ọ̀hún ṣe. Ní ti Peter Obi tó jẹ́ olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour, ó ní kò sóhun gidi kan tó ṣeé tọ́ka sí èyí tó ṣe láàrin ọdún 8 gbáko tó fi tukọ̀ ìpínlẹ̀ Anambra. Gbogbo àṣeyọrí tó ní Obi ń pariwo ẹ̀ ní ti owó tùlùtùlù tó lóun bá àwọn aráàlú kó pamọ́, èyí tí kò padà ṣàǹfààní olówó kan fáwọn èèyàn Anambra. Ó ní káwọn ọmọ Nàìjíríà yáa ṣọ́ra gidigidi o láti mọ ẹni tí wọn yóò dìbò fún lásìkò ìdìbò tó ń bọ̀, nítorí ohun tó léwu pátápátá ni tí wọ́n bá lọ gbé ìṣàkóso orílẹ̀-èdè lé ẹ̀dá tó yahun bí ìjàpá lọ́wọ́. Tinubu ní táwọn èèyàn bá lè dìbò fóun tí wọ́n sì kéde òun gẹ́gẹ́ bí ààrẹ, ó ní òun ṣèlérí iná tó dúró re tí kò sì ní sí pé àwọn èèyàn ń san bíìlì ńlá èyí tí wọ́n fi ń dọ́gbọ́n ja àwọn aráàlú lólè, ọ̀nà tó ṣe é rìn fún mọ́tò, ètò ẹ̀kọ́ tó já geere láì ní sí ìdádúró mọ́ fáwọn akẹ́kọ̀ọ́, ìrètí àti ìgbà ọ̀tun fún gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ó ní gbogbo àwọn ìpínlẹ̀ tí ẹgbẹ́ APC ń ṣàkóso rẹ̀ lọ́wọ́ ni wọ́n ti ń ṣe dáadáa, tí àwọn gómìnà ibẹ̀ kò sì já àwọn èèyàn wọn kulẹ̀. Bákan náà ló tún fáwọn èèyàn ìpínlẹ̀ Ondo lọ́kàn balẹ̀ pé ọ̀rọ̀ ibùdókọ̀ ojú omi tí wọ́n ń béèrè fún yóò wá sí ìmúṣẹ ní kété tóun bá ti gba ìkúdà ìṣàkóso. Lẹ́yìn èyí, ó dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ó sì fi dá wọn lójú pé òun yóò wà nípò ààrẹ nígbà tóun bá fi máa padà wàá bẹ̀ wọ́n wò nípìnlẹ̀ Ondo. Lára àwọn tó péjú síbi ètò ìpolongo ìbò ọ̀hún ni gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu àti ìyàwó rẹ̀ Betty Akeredolu, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, ti ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ìpínlẹ̀ Kánò Abdullahi Ganduje, Iyiola Omiṣore tó jẹ́ akọ̀wé àpapọ̀ fẹ́gbẹ́ APC àtàwọn àgbà olóṣèlú míì nípìnlẹ̀ Ondo àti ní Nàìjíríà. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.